Ẹ̀dọ̀kí ìròyìn lórí Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV. Abba Kyari fún olè tó jalè lọ́fà ní ₦10 million. Abba Kyari bá tún yarí lórí eléyìí o, ó ní ẹ̀gbin gbùn-ún, mi ò fún adigunjalè Ọ̀fà ní ₦10 million o. Owó oṣù mi lọ́dún 3 gan kò wọ ₦10 million tí Yorùbá ń pè ní ẹgbẹ̀rún 10 náírà. Igbákejì kọmíṣánná ọlọ́pàá tẹ́lẹ̀ rí yìí tílẹ̀ ń dòòyì ká Abba Kyari, òun ló ń sọ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ tó sọ yìí kò sẹ́yìn ìṣàpèjúwe tí ọ̀kan lára olè tó jalè lọ́fà tó sọ síta. Ó sọ báyìí pé Abba Kyari fún mi ní ₦10 million láti fi bá ààrẹ ilé aṣòfin àgbà tẹ́lẹ̀ rí, kí n lè fi bá jà, kí n sì bà á lórúkọ jẹ́, ẹni tí í ṣe Bukola Saraki. Ògbúùkù afurasí adigunjalè tó ń jẹ́jọ́ lọ́wọ́ nílé-ẹjọ́ gíga ìpínlẹ̀ Kwara tó fìdí kalẹ̀ sílùú Ìlọrin, Ayọ̀adé Akínrìnbọ̀sùn. Owó tó fún mi, mo fi dárúkọ Saraki sínú àwọn tó jẹ́ bàbá ìsàlẹ̀ sínú ìdígunjalè Ọ̀fà tó wáyé. Abba Kyari náà sì tún sọ̀rọ̀ pé ọ̀rọ̀ burúkú mà lèyí o, ọ̀rọ̀ yìí yà mí lẹ́nu ṣá, ó sì tún bá mi lójijì. Bóyá àwọn kan ló sì ń lo adigunjalè yìí láti takò mí o. Ọ̀pọ̀ ìbéèrè ló sì ti wà níta pé ibo ni Abba Kyari ti rí owó tó pọ̀ tó bẹ́ẹ̀ tó ní, tí wọ́n sì tún ń fi onírúurú ẹ̀sùn kàn án lóòrèkóòrè. Bẹ́ẹ̀ bá gbàgbé, ẹ̀sùn tí Hushpuppi wà níbẹ̀, ohun tó ní ṣe pẹ̀lú oògùn olóró gbígbé náà tún wà níbẹ̀. Ọ̀pọ̀ àwọn míín ló sì ti kọ onírúurú ìwé ẹ̀sùn tí ìjẹ́jọ́ lóríṣìíríṣìí sì wà lọ́rùn Abba Kyari tó ti fìgbà kan rí jẹ́ igbákejì kọmíṣánná ọlọ́pàá nílẹ̀ Nàìjíríà.
Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV, Olúwatóbilọ́ba Fáṣùbà, ẹ máa gbọ́ always, ẹ like, ẹ subscribe, ẹ kò yé yín bolúkọ tèmi Mike àti Bẹ́ńbẹ́yẹ́kẹ́ Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Háà ló gbẹnu aráyé lẹ́yìn tí Emefiele tún ṣàbẹ̀wò ṣèpàdé pẹ̀lú Ààrẹ Muhammadu Buhari nílé ìjọba. Godwin Emefiele tó jẹ́ gómìnà báǹkì àpapọ̀ tẹ́lẹ̀ ń dòòyì ká lórí ẹ̀sùn ìwà àjẹbánu àti ìfowóṣàtìlẹ́yìn fáwọn agbésùnmọ̀mí tí kàn ń pa ní ìdànù ní Nàìjíríà. Ìpàdé kejì sì rèé tí Emefiele yóò ṣe ní kọ̀rọ̀ pẹ̀lú Ààrẹ Buhari lẹ́yìn tí ọjọ́ 12 oṣù kínní tó ti padà sí Nàìjíríà ní bòókẹ́lẹ́. Àjọ DSS ti ń wá bí wọ́n ṣe fẹ́ẹ́ gbé e nípakànyàkà tipẹ́ kó lè wàá ro tẹnu ẹ̀, tó fi mọ́ àwọn àjọ-lájọ mìíràn, àmọ́ tí wọn kò rí i gbé. Kódà ilé-ẹjọ́ ìjọba àpapọ̀ tó fìdí kalẹ̀ sílùú Àbújá kọ̀ kí àjọ DSS gbé e ní jàǹtò. Emefiele yìí náà ló ṣe àgbésíta ìlànà owó tuntun táwọn ènìyàn sọ pé àwọn kò tí ì rí gbà, tó sì máa wá sópin lópin oṣù kínní ọdún 2023 yìí. Ẹ̀wẹ̀, lógúnjọ́ oṣù kẹwàá ọdún tó kọjá ní adájọ́ Inyang Ekwo pàṣẹ kí wọ́n gbé Emefiele wá sílé-ẹjọ́ lórí ẹ̀sùn ìṣowó báṣubàṣu tíye rẹ̀ jẹ́ $53 million, mílíọ̀nù 53 náírà, tó jẹ́ gbèsè owó Paris tí wọ́n ní wọ́n fẹ́ẹ́ fi ṣèrànlọ́wọ́ fáwọn kan ní Nàìjíríà, àmọ́ tí wọ́n ní wọ́n darí ẹ̀ gboko ibòmí-ín lọ, tó sì ti wọgbá tú. Ìgbẹ́jọ́ yìí ni wọ́n ti pè láti ṣàfihàn, tí wọ́n sì ní Emefiele gbọ́dọ̀ wàá farahàn níwájú ilé-ẹjọ́ lọ́jọ́ 18 oṣù kínní ọdún 2023. Àmọ́ ìgbẹ́jọ́ tó wáyé ọ̀hún ló jẹ́ pé kò padà tún ṣẹnu re, tí kò sì tí ì nítumọ̀ tó, pẹ̀lú bí ilé-ẹjọ́ ṣe tún sún ìgbẹ́jọ́ náà sí ogúnjọ́ oṣù kẹta ọdún 2023.
Máa subscribe, comment, share, like. Ẹ máa wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Èèmọ̀ rèé o, ọkùnrin kan londo fipá bá ọ̀rẹ́ ọmọ rẹ̀ sùn nígbà tọ́mọ náà wàá gba tẹsibúùkù lọ́wọ́ ọ̀rẹ́ rẹ̀. Ilé-ẹjọ́ májísrèétì tó fìdí kalẹ̀ sílùú Àkúrẹ́ tí í ṣe olú ìpínlẹ̀ Ondo ti pàṣẹ kí wọ́n sì lọ́ọ́ gbé Samuel Gbàdámọ́sí tí kò mọra rẹ̀ sí àgbàlagbà mọ́lẹ̀ lórí ẹ̀sùn bíbá ọ̀rẹ́ ọmọ rẹ̀ tó jẹ́ ọmọ ọdún 16 16 lájọṣepọ̀.
Àgbàlagbà baálé ilé táwọn kan ń pè ní àgbà tí kò dáná yìí ló ti pé 60 ọdún. Ó dáràn náà ní àdúgbò Ọbaṣẹ́kọ́lá ní Ọ̀wọ̀ níjọba ìbílẹ̀ Ọ̀wọ̀ nípínlẹ̀ Ondo. Ẹ̀sùn ìfipábánilòpọ̀ ni wọ́n fi gbé e jàǹtò. Agbèfọ́ba Augustine Omenemen ló sọ fúnlé-ẹjọ́ pé ó bá Jímísọ́lá Adẹ́nẹ́gàn lò pọ̀ tipátipá lásìkò tíyẹn wàá gbàwé ọ̀rẹ́ rẹ̀. Ẹ̀wẹ̀, àfúrásì náà sọ pé òun kò jẹ̀bi fúnlé-ẹjọ́ níwọ̀n ìgbà tí òun kò fipá bá a lájọṣepọ̀ tó jẹ́ pé àwọn méjèèjì ló jọ gbà láti bára àwọn lò pọ̀ tí ọmọ sì ṣe lórí eléyìí. Adájọ́ Or Yakubu sọ pé bí wọ́n ṣe rí i yẹn kí wọ́n sì lọ́ọ́ tì í mọ́lẹ̀ ná sí ọgbà ẹ̀wọ̀n Olókùúta tí ìgbẹ́jọ́ mìíràn sì tún di ọjọ́ 27 oṣù kínní ọdún 2023 tí wọ́n sún un sí.
Ẹ máa wo Bembeyeke TV lórí YouTube, ẹ ní regret ẹ. Ẹ subscribe sí, ẹ máa comment sí, ẹ máa refer ẹ fáwọn.
Ìbúgbàù tó dún léraléra níbi ìwọ́de ìpolongo APC ní Port Harcourt dá wàhálà sílẹ̀ o. Kò dín ní ènìyàn mẹ́ta tó fara pa níbi ìwọ́de ìpolongo tó wáyé ní Port Harcourt nípínlẹ̀ Rivers. Àkọsílẹ̀ ìwádìí sọ pé obìnrin méjì ló sì ń gbàtọ́jú lọ́wọ́ lára wọn lẹ́yìn tí wọ́n gbé wọn délé ìwòsàn fún ìtọ́jú. Títí gbogbo àsìkò tá a fi ń kóròyìn yìí jọ, kò tí ì sẹ́ni tó mọ ohun tó ṣokùnfà ìbúgbàù náà. Akọ̀wé ìpolongo ẹgbẹ́ òṣèlú APC Darlington Nwauju ló fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ fóníròyìn tó sì ṣàpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí èyí tó bani nínú jẹ́ jọjọ. Alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Rivers, Iringe-Koko ló fi èyí sóde fóníròyìn pé ìwádìí ń lọ lọ́wọ́ tí òun kò sì tí ì mọ̀ púpọ̀ nípa rẹ̀, ṣùgbọ́n òun ó jábọ̀ padà fún iléeṣẹ́ ìròyìn láti jẹ́ ká mọ bó ṣe ń lọ. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ gbọ́ pé àwọn tó fara pa yìí gan ló jẹ́ ara àwọn tí ń ṣèwọ́de fún ẹgbẹ́ òṣèlú APC nípínlẹ̀ Rivers. Èyí tún gbẹnu tán lọ́pọ̀lọpọ̀ ń sọ.
Bembeyeke TV jẹ́ ìkànnì tó ti lè ríròyìn bó ṣe ń lọ wò nígbà gbogbo.
Ọlọ́pàá àti sójà ja ìjà àìnítìjú lónìí, ìpínlẹ̀ Èkó ló ti wáyé. Kódà arìnrìn-àjò sí òkè òkun kan gan sọ̀rọ̀. Ìbẹ̀rùbojo bẹ́ sílẹ̀ tóníkálukú sì ń sá àsálà fẹ́mi rẹ̀ lásìkò tí ọlọ́pàá àti sójà kan wọ̀yáàjà ní Apọ́ngbọ̀n nípínlẹ̀ Èkó látàrí bí wọ́n ṣe ní ọkọ̀ tó gbé sójà náà wa ọkọ̀ tako òfin ìrìnnà lẹ́kọ̀ọ́. Ìròyìn fi yé ni pé ọlọ́pàá dá ọkọ̀ náà dúró léyìí tí ọkọ̀ náà tí wọ́n dá dúró di wàhálà láàrin ọlọ́pàá àti sójà níjà àjàkú akátá bá bẹ́ sílẹ̀. Ńṣe ní sójà náà fẹ́ẹ́ gba ìbọn lọ́wọ́ ọlọ́pàá, àmọ́ tí ọlọ́pàá náà ò gbà á lẹ́rọ̀ fún sójà ọ̀hún láti lè gbébọn sílẹ̀. Ibi tí wọ́n ti ń lọ ìbọn mọ́ra wọn lọ́wọ́ tí ọ̀pọ̀ sì ń sá àsálà fẹ́mi tiwọn kí ọta ìbọn má bàa ṣèèṣì lọ́ọ́ bá wọn, torí bí ọta ìbọn bá padà bá wọn, ẹ má bínú lásán ni ọ̀pọ̀ lè sọ pé yóò ti ẹ̀yìn ẹ̀ jáde. Àwọn aṣojú mi kọ̀rọ̀ kan ló sọ̀rọ̀ fóníròyìn, ọ̀pọ̀ ló sì ṣàlàyé ara wọn. Lára wọn ni Osatohanmwen Otohan tó fi ilẹ̀ UK ṣebùgbé sọ pé mo wà níbẹ̀, mo sì wáá ra nǹkan ni o, ni mo bá rí wọn tí wọ́n bẹ̀rẹ̀ sí í dùbọn mọ́ra wọn lọ́wọ́. Ó ló dójú tì ní gbà. Mo wáá ra nǹkan tí mo fẹ́ kó lọ sílẹ̀ UK ni. Ojú gbà mí tì fún ọlọ́pàá yìí ṣá àti sójà náà, wọn kò lójútì kọ́bọ̀. Àwọn méjèèjì wàá jọ ń lọ́bọ̀n gbà mọ́ra wọn lọ́wọ́. Ó yẹ kí àwọn elétò ààbò máa tẹ̀ lófin, ṣùgbọ́n àwọn eléyìí ò tẹ̀ lófin, wọn ò tiẹ̀ bẹ̀rù ẹ̀mí àwọn ọmọ Nàìjíríà. Alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó Benjamin Hundeyin fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ tó sì sọ pé wọn kò fi páńpẹ́ òfin gbé ẹnìkankan nínú àwọn méjèèjì, àti sójà àtọlọ́pàá, kò tí ì sí ní tó ṣẹlẹ̀. Gẹ́gẹ́ bí Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ṣe rí gbọ́, ọ̀pọ̀ ọmọ Nàìjíríà ló ní ohun ìtìjú gbáà lèyí o.
Àfi kí wọ́n tètè múra ṣẹ́ka ètò ààbò Nàìjíríà, àti pé wọn ò tẹ̀ lófin tó sì yẹ kẹ́ ẹ tẹ̀ lófin ìrìnnà. Lọ̀rọ̀ bá di wàhálà, ẹni orí yọ òdìlé lọ̀rọ̀ dà lápọ̀ngbọ̀n nípínlẹ̀ Èkó.
Alápọ̀n mi ti sún, ó ti sún síwájú. Orí wákàtí yàtọ̀, ti yàtọ̀ gidi gan-an. Lọ́mọ gidigba ó, gidigba gidigba, gidigba ó ṣílẹ̀kùn. Ẹni bá ní kọ́kọ́rọ́, ṣóun ló lè ṣílẹ̀kùn, ilẹ̀kùn ní. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ gangan ní kẹ́ máa wo lọ́dọ̀ ọmọ Fásùgbà.
Gbogbo àdàbà tí kò lè fò, ayé ló tún wọn dá, ayé ló tún wọn dá, ayé ló tún wọn dá o. Ẹ̀bẹ̀ mo bẹ̀ Ọlọ́run mi, káyé má tún mi dá. Ẹ máa subscribe sórí Bembeyeke TV. Wo wọ́n gan wàá mọ̀ pé nǹkan tó dáa ló subscribe fún. Orúkọ mi ni Evangelist Lékan Rẹ̀mílẹ́kún Amos, ọmọ Dáfídì. Subscribe Bembeyeke
TV.